Whatever tó bá kó wá sínú marriage tó máa fi pín ìyàwó yẹn á mú tiẹ̀, á máa mú lọ o.
Èmi fúnra mi yìí gan, ọ̀rẹ́ mi mẹ́ta òun ló ti bá ní nǹkan pọ̀. Kí ló dé tó máa ń lọ gbáṣẹ́wó?
Dare you!
Kí ló ń ṣẹlẹ̀? Má yà wá ń wèrè.
Ta ló bí ẹlẹ́jọ́?
Last time tí mo gbọ́rọ̀ ara àwọn 1978, ó lè má gbọ́rọ̀ mọ́, àbí ṣé tí ọmọ ronú.
Kí ló dé tí mummy ń ṣe báyìí? Kí ló dé tí mummy ń hùwà báyìí?
Bọ̀dé tó jẹ́ bàbá ẹ̀ kò lè béèrè rubbish question lọ́wọ́. Náà lè.
Ìbùlẹ̀ náà tún wá bínú lọ sí.
Ẹ ṣọ́ kò sí.
Ọmọ ṣe fẹ́ mọ̀.
Àti nǹkan tí mo fẹ́ ni kí Bọ̀dé kúrò nílé.
Ìyá dáadáa nìyá wa o, ìyá dáadáa nìyá wa, ó kéwú lọ́wọ́ ní kú wọlé dé.
Èèyàn ṣe birthday, ó ní ó ń péwu lọ́wọ́, ṣó wà ókè, ṣó normal ṣá.
Ìwọ Bọ̀dé, wọ́n ń béèrè fún ìdáríjì lọ́wọ́ tèmi, èmi. If you don't do the needful, I will not hesitate to disgrace you before her.